Wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa. Olamide Mama Nurse Video. Nọ́ọ̀sì kan ní lóòótọ́ làwọn aláìsàn dẹnu ìfẹ́ kọ àwọn. Olùtọ́jú aláìsàn kan tó ń ṣiṣẹ́ lókè òkun ti fojú aláìfẹ́ wo ojú aṣẹ́wó tí ọ̀pọ̀ ènìyàn fi ń wo àwọn nọ́ọ̀sì. Akíntáyọ̀ Blessing Christiana ṣàfihàn èrò rẹ̀ náà lásìkò tó ń bá BBC Yorùbá sọ̀rọ̀ lórí fídíò Woma tí Olamide Baddo ṣẹ̀ṣẹ̀ ṣe síta. Nínú fídíò náà sì ni ó ti ṣe àfihàn àwọn olùtọ́jú aláìsàn bíi onínàbì tó ní ìbálòpọ̀ lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn aláìsàn tí wọ́n ń tọ́jú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Akíntáyọ̀ ṣàlàyé pé lóòótọ́ ni àwọn kùńdà kan wà láàárín àwọn nọ́ọ̀sì ṣùgbọ́n èyí kò ní kí wọ́n tàbùkù gbogbo olùtọ́jú aláìsàn bíi aṣẹ́wó. Ibi gbogbo ni àwọn kùńdà inú ìrẹsì wà, kì í ṣe ọ̀dọ̀ àwọn nọ́ọ̀sì nìkan ni, kódà kò sí ọjọ́ tí kò sí ìrírí báyìí. Ṣùgbọ́n èyí kò túmọ̀ sí pé gbogbo àwọn nọ́ọ̀sì tó ń ṣiṣẹ́ kára ló yẹ kí wọ́n máa tàbùkù, bí wọ́n bá ṣe bú àwọn tí kò ṣe dáadáa ló yẹ kí wọ́n gbóríyìn fún àwọn tó ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́. Bákan náà ni òṣìṣẹ́ nọ́ọ̀sì náà fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn aláìsàn máa ń nawọ́ ìfẹ́ sáwọn nọ́ọ̀sì ṣùgbọ́n èyí kò sọ gbogbo nọ́ọ̀sì di aṣẹ́wó. Nígbà tó ń ṣàlàyé ìyàtọ̀ tó wà láàárín ṣíṣe iṣẹ́ nọ́ọ̀sì ní Nàìjíríà àti lókè òkun, Akíntáyọ̀ ní ìyàtọ̀ ńlá ló wà láàárín àwọn òṣìṣẹ́ méjèèjì. Ìlànà tá à ń gbà ṣiṣẹ́ yàtọ̀ púpọ̀ tó fi mọ́ owó oṣù àti àjẹmọ́nú wa, bákan náà ni ìpèsè irinṣẹ́ fún iṣẹ́ wa ní Nàìjíríà yàtọ̀ sí ti òkè òkun tí ìtọ́jú ńlá sì wà fún nọ́ọ̀sì lókè òkun. Akíntáyọ̀ wàá gba àwọn èèyàn nímọ̀ràn láti dẹ́kun bíbu ẹnu àtẹ́ lu gbogbo nọ́ọ̀sì torí àwọn ń ṣiṣẹ́ kára láti dóòlà ẹ̀mí àwọn aláìsàn ni. Àgbáríjọ àwọn nọ́ọ̀sì fẹ́ẹ́ gbé Olamide Baddo lọ sílé-ẹjọ́ fún ìbanilórúkọjẹ́. Ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì lórílẹ̀-èdè Nàìjíríà ti kọ̀rọ̀ ojú sí fídíò orin tí gbajúgbajà olórin tàkasúfèé Olamide Adédèjì tí àwọn ènìyàn tún mọ̀ sí Baddo gbé síta nínú èyí tó ti fi hàn pé àwọn òṣìṣẹ́ olùtọ́jú aláìsàn máa ń ṣeré ìfẹ́ pẹ̀lú àwọn aláìsàn tí wọ́n ń tọ́jú. Ó pe àkọlé orin náà ní "Woma". Nínú fídíò orin ọ̀hún tó fi bíntín nínú rẹ̀ sórí ayélujára lọ́jọ́ Ìṣẹ́gun, a rí àwọn obìnrin tó wọ aṣọ nọ́ọ̀sì wọ́n ń jó nínú yàrá ìtọ́jú àwọn aláìsàn tí àwọn kan sì fi ọwọ́ pa àwọn aláìsàn tó jẹ́ ọkùnrin lára lọ́nà àti ní ìbálòpọ̀ pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti àwọn nọ́ọ̀sì ló bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Olamide gbé lórí ayélujára ní kété tó jáde síta pẹ̀lú "Nurses Are Not Sexual Objects". Ṣùgbọ́n àwọn kan Faramọ́ fídíò orin náà tí wọ́n sì ń kan sárá sí Olamide. Nínú ọ̀rọ̀ tó bá BBC Yorùbá sọ, ààrẹ ẹgbẹ́ nọ́ọ̀sì Abdulrafiu Adeniji sọ pé iṣẹ́ Olúwa ni iṣẹ́ àwọn olùtọ́jú aláìsàn àti ìgbẹ̀bí. Olamide bà wá lórúkọ jẹ́ ni, ó sì ta epo sí aṣọ ààlà iṣẹ́ wa. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé irú àwọn ìwà bẹ́ẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn nǹkan tí òfin iṣẹ́ nọ́ọ̀sì kò fààyè gbà. Ìjìyà sì wà fún olùtọ́jú aláìsàn kankan tó bá lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí olùtọ́jú láti gbìyànjú tàbí ní ìbálòpọ̀ pẹ̀lú aláìsàn tó ń tọ́jú. Níbi tí nǹkan dé dúró báyìí, sọ pé àwọn àgbààgbà ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì ti ṣe ìpàdé lórí orin tí Olamide kọ láti mọ ìgbésẹ̀ tó yẹ láti gbé. Ó fi kún un pé Olamide yóò fojú ba ilé-ẹjọ́ lórí orin náà. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ẹnu ti ń kun Olamide Baddo lórí àwọn orin rẹ̀. Lásìkò tó gbé àwo orin Pátá ní Logo Benz jáde, ọ̀pọ̀ ènìyàn ló bu ẹnu àtẹ́ lù ú pé orin rẹ̀ ló fa bí àwọn kan ṣe bẹ̀rẹ̀ sí ní jí pátá obìnrin láti fi ṣe aájò owó.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.